Kí gbogbo ẹ̀yin èèyàn mi Nàìjíríà nílé lóko àti ní ẹ̀yìn odi, àtàwa ọmọ Nàìjíríà náà tá wà ní ìlú tẹ̀rí tí mò ń show yìí, because mo mọ̀ pé most wa tá bá rí live yìí, ẹ máa mọ̀ lóye. Ó ní live kan tí ẹ̀gbọ́n mi kan ṣe, ọmọ local, ọmọ mummy náà tún ni, aka Jamiu Onímàmá. Live kan tó ń ṣe tán ní àwọn ìjọba Nàìjíríà ẹ̀ tán sì ń ṣe bọ́n ṣe ń ṣe, táwọn èèyàn ń pariwo, ara ń kọ́ àwọn ará ń ṣe gbà. Ṣe rí ìlú tá wà, àwọn youth ẹ̀ náà bínú tán ṣe gbogbo ẹ̀ báyìí ó tẹ́ ń wò pé bóyá kí ni ò ṣe rí tí youth ọ̀dọ̀ tiwa náà bá bínú tán, ara ń kan wájú gbogbo àwọn eléyìí lọ. Wọn náà ò fẹ́ jọba, àwọn ò fẹ́ gbá náà fi bẹ̀rẹ̀ sí ní ṣe lè wọn ò dẹ̀ gbọ́ lásìkò náà fi rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Kékeré títí lásán lẹ rí tí mo wà yìí o. Gbogbo nǹkan tẹ́ ń wò yìí, bó ṣe lọ sí gbogbo inú ni o. Ẹ máa rò bóyá ṣeré-ṣeré ní ṣe rí tí mo sọ nínú live kan náà tí mo ṣe, tí ìjọba ìlú yìí bá bínú tán, tó bá wò pé káwọn deport gbogbo ọmọ Nàìjíríà tó wà ní ìlú yìí, tán fi ní kí gbogbo wa máa bọ̀ wálé. Ṣe ráwọn tó ń ṣe EndSARS àbí nǹkan kan ẹ̀ wọ́n ṣeré ipá pẹ̀lú yín ni o. Ara ń kan àwa tá wà ń bíbà yìí ju yín lọ. Gbogbo ẹ̀yin ìjọba tó ń ṣe ń bá sọ ẹ̀ kẹ́ má dìbò, kẹ́ jẹ́ kẹ́ everybody kó ní nation ẹ̀, kí kálukú máa lọ. Ṣẹ́fẹ́ ní population wo pọ̀ tó ní láti declare pé ok, kí kálukú di nation ẹ̀ mú? Ẹ wá ń ṣagídí ẹ̀ ní kinní kan kinní kan. Ẹ máa gbàdúrà sọ́lọ́run ìlú yìí tán bá ṣe election next year, kí gọ́ọ̀mẹ̀ntì tán ní kó favour wa kamarati ta wà níbà. If not so, tán bá fi ní kán deport everybody tí kálukú fi ń bọ̀ wálé, nǹkan máa ṣẹlẹ̀ ńlú yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, tó ń sọ fún yín pé Yorùbá Nation, tẹ́ ń ṣagídí pé ẹ̀yin ò fẹ́, ẹ̀yin ò ṣe gbàṣẹ, rí nǹkan tó ṣẹlẹ̀ ń bí pẹ̀lú ẹ̀rẹ̀ nǹkan yìí ti ṣẹlẹ̀ ń sìn bóyá bí going to, let's say going to 11 years now, because ó dàbí pé 2011 náà ti já gbogbo gbà yẹn. Láti gbà yẹn sìn, wọn ò dẹ̀ ní government, wọn ní kankan. Ìlú yìí dẹ̀ sì 200 times 100, ó sì better Nàìjíríà tẹ̀ ń pariwo ta dẹ̀ ní government, ta ní everything yẹn. Wọ́n dẹ̀ ń rule ìlú wọn láì síjọba, láì sí anything. Wọ́n dẹ̀ ń ṣòfin ìlú wọn, gbogbo ẹ̀ dẹ̀ ń da, ó dẹ̀ ń dùn. Àwọn ọ̀dọ́ gan, àwa gan ta wá gan ta jẹ́ kíní gan bá ṣe nílùú yìí pé wọ́n ya wèrè tó ta jẹ́ kamarati gan ta wọnú ìlú yìí, a sì tún gbádùn ẹ̀. Most wa gan kayọwọ́ pé ilé làbọ̀ sinmi oko táwọn èèyàn máa ń pariwo ni. Bó ṣe jẹ́lùú ta wò tí ìwà òkè tó tí wàhálà wà ń bẹ̀, bọ́n ṣe ń bára wọn fà tó, a sì ń wò pé ìlú yìí ṣe ibo náà tún pé Nàìjíríà. Káyọ̀ pẹ́lòmíì inú wa ti ná ọmọ níyàwó ńlé, ẹbí wa ń lu yẹn ní àbí nǹkan kan. Kí la fẹ́ wá ṣe ń bẹ̀? Kí la ń bọ̀ wá ṣe pẹ̀lú ẹ̀dẹ̀ rí adẹ̀ ń bá yín sọ irọ́ náà ni. Ẹ wo bíbà, ẹ máa gbàdúrà sọ́lọ́run ni. Èmi ò gbàdúrà pé kán deport anybody àbí nǹkan kan, kí kálukú wa rí nǹkan tá a wá wá nírọ̀rùn, kí kálukú máa bọ̀ wálé pẹ̀lú rọ̀wọ́rọ̀sẹ̀. But tó bá jẹ́ deportation anybody fi bá wálé, ah, nǹkan máa ṣẹlẹ̀ nílùú tẹ́ ń wò yẹn o. Mẹ́wàá gan máa ṣẹlẹ̀ ńbẹ̀, mẹ́wàá ó máa ṣẹlẹ̀ ńbẹ̀. So kẹ́ tètè gbọ́ ǹsìn o, ó máa better kẹ́ declare nation kálukú, kí Ìgbò lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀, káwúsá dẹ̀ lọ lọ́tọ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn Yorùbá agitators tẹ́ ń ṣe Yorùbá Nation, Ọlọ́run á fún yín ṣe o. Agbára àtokun tẹ́ fi ń ṣe bọ̀, bẹ́ẹ̀ ṣe ti ń ṣe bọ̀ náà, Ọlọ́run á fún yín, ẹ máa rí ṣe. Bọ̀ èmi sọ tèmi, mo dúró náà. Àdúrà yín ti tèmi sọ́lọ́run ni pé ẹ ṣáà má gbàdúrà pé kọ́ deport wa. Ẹ̀yin ìjọba Nàìjíríà náà tẹ̀lé wò pé ẹ̀yin lẹ ṣì ń ṣèjọba, ẹ máa lò gbà yín bó ṣe wù yín o. Ẹ ṣáà máa jayé àwọn ọmọ yín máa yé. Àsìkò ń bọ̀, wọ́n ní tó bá dójú ṣúṣu fùrọ̀ máa là. So ìgbà ń bọ̀ wá fún gbogbo yín, ẹnìkan ò láyé. Ṣé bí bàbá tẹ ní ó ń lọ fún president tẹ́ ń pariwo Tinubu Tinubu, kò tí ì face crowd odidi country, because ṣebí country ló fẹ́ rule lónà òun lọ fún president fún. Kò sí campaign kan ṣo tó lọ pé state campaign kan ṣo báyìí tí bàbá yẹn ń sì sọ. Ṣẹ́ni tó fẹ́ control odidi country nìyẹn? Èèyàn lọ sí campaign state kan ṣo lásán, tó bá face crowd wọn báyìí, ó máa pè nǹkan tó fẹ́ pè, ó máa pè é tì ní. Ẹ wá ní kó wá face odidi odidi country. Nígbà téèyàn face state tó sì ní problem, tó bá face country, kí lẹ fẹ́ kó rí? Òun fún rẹ̀ tún lanu sọ jáde, "I don't go on social media anymore. They abuse a lot of me. If I go there, I get high boy pressure." Ṣé èèyàn nìyẹn? President ẹni kó wá rule ìlú tó náà òun lọ social media wọ́n, ibo ló ti fẹ́ máa gbọ́ nǹkan táwọn èèyàn sọ? Ẹ kọ̀ wó pé bóyá kí ẹ wò, ara ń kún everybody, ojú gan ń tà wá tà wá ń bíbà yìí. Eré lẹ máa pè ẹ jẹ́ adé, à ń bọ̀ fún yín láìpẹ́, inú gbogbo yín máa dùn.
Mi èmi sọ tèmi, mo dákẹ́ náà. So ẹ bá àwọn ìjọba wa sọ̀rọ̀, kán ṣe nǹkan tá a fẹ́ o. Tọ́ bá mọ̀ pé àwọn máa rule ìlú yẹn kó da ìlú tá a wà yìí, wọ́n ń fáwọn youth wọn ó náwó tán. Àwọn youth wọn ń ṣiṣẹ́ ń bíbà. Àwọn tó jágbàlagbà wọn gan tó ń ṣiṣẹ́, wọn ò mọ̀jú kán ṣe taxi lọ. Mi ì rò bóyá lè kan wà tẹ̀ máa dé nílùú yìí, ẹ bá mọ́tò ó kéré rárá lẹ máa bá bóyá bí mọ́tò mẹ́rin. Ẹ dẹ̀ máa sọ fún wa pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé kò sówó ń lu yẹn nàbí kíni? Táràbù bá sọ fún wa bíbá ìtàn bá béèrè pé lúwo lè ti wá báyìí, tá a bá ní Nàìjíríà báyìí, wọ́n tún máa bú wa ní mí inú wọn ló máa ní à Nàìjíríà kwes, Nàìjíríà mi yẹn mi yẹn ẹ ó wà mudin Nàìjíríà miss kwes. Wọ́n máa jẹ́ kó yé wa pé àwọn àgbàlagbà Nàìjíríà, àwọn olórí Nàìjíríà yẹn, àwọn náà ń ṣe yàmàyàmà, àwọn náà kówó jáde pé owó wa Nàìjíríà jù lu tàwọn ta tún wà lọ. Most wọn máa sọ fún wa pé olè làwa, kí la wá wá, ṣebí torí pé àyìnbá change táwọn ní lọ́wọ́. Change wo dẹ̀ náà ní lọ́wọ́? Because wọ́n jẹ́ ká mọ̀ pé ó wà lọ́wọ́ wa Nàìjíríà. Ṣówó dẹ̀ sí ni? Ṣówó sí ni? Ẹ tún máa ṣorí burúkú ara yín tán, ẹ tún sọ pé ẹ lọ ṣe owó kan jáde, ẹ lọ tẹ owó kan, ẹ lọ ṣe kinní kan. Kí ló dé tẹkàn ń ba ayé nǹkan jẹ́, tẹkàn mú gbogbo ẹ̀, tẹkàn fi ń níyàn lára gan-an? Ẹ kí ló dé tẹkàn fẹ́ fi ayé yìí, ẹ kàn fẹ́ fi máa ní àwọn èèyàn lára? Àwọn èèyàn máa kàwé, wọ́n máa wò ó pé kinní ẹ kàn ń fìyà jà àwọn èèyàn. Tán bá kàwé tán náà pé ẹ fẹ́ wò ó pé kinní rè, àwọn ọmọ yín wọ́n kàwé, wọn ò kàwé, àwọn lẹ fẹ́ fi síbẹ̀. So ó kàwé, ó kàwé, ó kàn jẹrẹ ń yà ni. Ìbówó onírú owó oníyọ̀ táwọn èèyàn máa tán máa tún fi rán mọ́ wè. At the end of the day, orí ọ̀kadà, orí márúwá làwọn ẹni ẹlẹ́ni máa tún padà sí. Ẹ wá sọ fún mi, ẹ wá ní kójú má máa tàwọn èèyàn, kára má kan wọn. Ẹ wòran náà, ẹ wo gbogbo nǹkan tí mò ń ṣòbọ̀ fún yín látàárọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe ń rí ìtí ọ̀dàlẹ̀ ń rí ìtó dùn bẹ̀. Wọ́n ṣe ń fowó tún ṣe ni láti 2011 tó ti ń tún ṣe. Nǹkan táwọn youth yẹn bàjẹ́, wọn ò lè dá parí. Káwá níjọba wọn ṣe normal ni, tó ń ṣe nǹkan tó ń fẹ́ fún wọn dáadáa, tó ń ṣe normal pẹ̀lú wọn ni, tó ń ṣe normal pẹ̀lú wọn. Gbogbo nǹkan tẹ rí tán bàjẹ́ yẹn nìyí, owó yẹn máa tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ nà. Ẹ́ so èmi sọ tèmi, mo dúró ná. Ẹ máa bá mi ṣí ẹ̀kẹ́, máa bá mi dà fún wọn, kẹjẹ́ kán gbọ́.